Bọ́ ọ̀pọ̀ tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́tí ń láǹfààní àti máa wò wá kedere, tẹ̀sán ń gbọ́ wa lórí ìkànnì Alẹ́ Àmọ̀yé TV and Radio. Ètò ẹgbẹ́ ìyẹ̀wò náà ló gorí afẹ́fẹ́ wá níkànnì yìí. Ètò yìí náà láti mọ́ ń láǹfààní àti ṣe àwọn àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa káàkiri lọ́tún lọ́sì. A sì mọ́ fojú ìwòye wò ó wípé ṣó tọ́ àbí kò tọ́. Àwọn bolo kò sí, àtúwò bẹ̀ dáadáa. Àwọn bọ́lá fẹ́ kí ìjọba náà tó bá wa dá sí lórí ètò lónìí. Abala níbo ló kù sí gan-an náà láǹfààní àti nọ́mbẹ̀ dáadáa. Àwọn ibi tá a wò wípé ìjọba nílò láti tètè bá wa dá sí, torí wípé ó ń bọ̀ ó ń bọ̀, wọ́n ní àwọn làádẹ́ẹ̀dẹ́, àbí bá àbádẹ́ wàá dẹ àwọn dé tó dìgbà tó bá wá délẹ̀ tán tí gbogbo owó tó wá rí wípé wàhálà mọ̀ wá. Kódà kì í dà wọ́n dé gan mọ́ sìn láyè sìn, kí là ń ṣe àmójútó ni. Ẹ já gbìyànjú láti rí wípé àwa náà kópa tiwa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, torí wípé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọwọ́ báyìí náà la fi ń sọ̀yà. Níbi kí wọ́n ṣe tiẹ̀, kémi náà ṣe tọ̀dọ̀ tèmi. Àbáyọ táwọn Yorùbá ṣe sọ wípé bójú bá ṣe méjì, àwòrán kedere, bẹ́sẹ̀ bá ṣe méjì, àwọn náà rìn wàṣàwàṣà. Àwọn tá a bá sì jọ jíjọ wò, gígùn báyìí ló ń gún. Ẹ gbogbo wa kájọ fọwọ́sowọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kí gbogbo nǹkan tá a fẹ́ pátápátá kó lè bá a sùn wá bọ̀. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Moses Okunlọ́lá lórúkọ tèmi.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o. Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dàwa máa lọ. Àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọn yí pẹ́ lọ, ẹni burúkú wọn ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà lé o. Ọ̀rọ̀ ayé mà lé, kò mà yé wa. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò mà yé wa o.
Káàbọ̀ padà, ìkànnì Alẹ́ Àmọ̀yé náà láṣùwà lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò. Gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú wípé abala níbo ló kù sí náà láǹfààní àti nà ń bẹ lórí ètò lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé orílẹ̀-èdè Nàìjíríà, bí ó ṣe gòkè ẹ̀sìn mẹ́rin, bí ó ṣe débi tí gbogbo wa fẹ́ kó wà, tí inú owó sì mọ̀dọ̀ wípé àwa náà jọmọ orílẹ̀-èdè yìí náà ni wípé iṣẹ́ ọwọ́ gbogbo wa náà ni. Kí wá nìkan tí a fẹ́ wò lórí ètò lónìí? À ń lọ sókè òkun, à ń lọ sókè òkun, à ń lọ sókè òkun, tí àwa ọ̀dọ́ tí gbogbo wa ń tẹpẹlẹ mọ́. Ẹ gbọ́, ewu wo ló wà fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà? Ǹjẹ́ ó tiẹ̀ ní ewu kan tó ń dúró dè wá lọ́jọ́ iwájú látàrí wípé gbogbo ọ̀dọ́ pátápátá náà ló jẹ́ wípé ká rìnrìn àjò lọ sílùú òyìnbó náà la fẹ́? Ǹjẹ́ táwọn ọ̀dọ́ wa bá wá lọ sílùú òyìnbó tí gbogbo wa ń wá bí ó ti dá káàkiri, ta ló fẹ́ bá wa torílẹ̀-èdè wa ṣe? Àbí ṣé èèwọ̀, ṣé nǹkan tí ò dá tiẹ̀ ni? Tẹ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ lásìkò tá a wà yìí, àwọn olóyìnbó àti ẹ̀ máa pè ní japa syndrome. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ lásìkò yìí pé Ìwo ló tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀, kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kó láǹfààní àti lọ sókè òkun? Kí nìdí tó fi já wípé à ń lọ sókè òkun, à ń lọ sókè òkun, à ń lọ sókè òkun, òun ló múmú jù láyà gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé ìlú yìí ò tiẹ̀ wá fẹ́ hun ní gbé mọ́? Ẹ gbọ́, àwọn ewu wo ló wà lọ́jọ́ iwájú fórílẹ̀-èdè Nàìjíríà látàrí wípé gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, gbogbo wa bá ṣe rìnrìn àjò lọ sílùú ọba? Mo láǹfààní àti wà ní àpéjọpọ̀ kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Arábìnrin yìí wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, alukoro ọlọ́pàá ni wọ́n, wípé ibo ni wọ́n fẹ́ lọ, ibo ni wọ́n fẹ́ lọ? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ tó wà lórí ìjókòó, àwọn kan láwọn ò lọ, wípé àfi ká jọ torílẹ̀-èdè Nàìjíríà yìí kó gún régé. Ṣùgbọ́n àwọn kan sọ wípé ká rìnrìn àjò lọ sílùú ọba náà ló dáa jù. Téèyàn bá débẹ̀, èèyàn ò wáṣẹ́ téèyàn ò ṣe, èèyàn ò ríṣẹ́ gidi ṣe lọ́hùn-ún, èèyàn ò rówó gidi lọ́hùn-ún, èèyàn sì mọ́ padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ohun tó wá common jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni wípé relocation, èèyàn ń kó gbogbo ẹbí lọ, èèyàn ń kó gbogbo ẹbí lọ. Ṣé bẹ́ẹ̀ nílùú yìí ṣe wá bàjẹ́ tó jẹ́ wípé bí gbogbo wa ò báyìí tí ì lọ sókè òkun? Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́, bẹ́ẹ̀ bá láǹfààní àti lọ sókè òkun àti gbogbo àwọn ẹbí yín, ṣé ẹ máa lọ àbẹ́ ẹ̀ ní lọ? Tẹ́ bá wá lọ, kí làwọn èròǹgbà tẹ́ ẹ ní fórílẹ̀-èdè Nàìjíríà, àbí kí lẹ lérò pé yẹ kí ìjọba Nàìjíríà tiẹ̀ ṣe? Torí wípé tẹ́ bá ń kà ní méní méjì, ọ̀dọ́ mélòó ló kù lórílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀dọ́ tó rí ẹ̀ pé dáadáa mélòó? Ọ̀pọ̀ jáǹtirẹrẹ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gan ló jẹ́ wípé wọ́n ti láǹfààní àti rìnrìn àjò lọ sí òkè òkun látàrí wípé àtàwọn ẹbí wọn, gbogbo wọn kóra wọn lọ síbẹ̀. Tí gbogbo àwọn èèyàn bá wá ń lọ, àwọn wo ló fẹ́ torílẹ̀-èdè Nàìjíríà ṣe? Lóòótọ́, tá a bá ní tanra jẹ, ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí pọ̀ dáadáa gan-an. Nígbà tí ò síṣẹ́, bó o lọ̀dọ́ ò ṣe ní lọ sókè òkun? Ètò ààbò tó péye ò sí lórílẹ̀-èdè Nàìjíríà, bó o làwọn ọ̀dọ́ ò ṣe ní lọ sókè òkun? Ètò ọrọ̀ ajé wa ò lọ gerege mọ́. Ṣùgbọ́n bàbá wa béèrè lọ́wọ́ àwọn aládarí wa gbogbo náà, oníkálukú ibo ló ń lọ? Bọ́bá lò ṣẹ́jú díẹ̀ ń bí, wọ́n gun ọkọ̀ ní kẹ́sẹ́, ó dìlú òyìnbó, ó dìlú òyìnbó. Ẹ jọ̀ọ́, ṣẹ̀ṣẹ̀ ni fún ọ̀dọ́ láti lọ sílùú òyìnbó? Ẹ lè fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sójú òpó Facebook wa. Àwọn ọ̀dọ́ tó ń lọ sókè òkun yìí, ṣé a lè blame wọn ṣá, àbí wọ́n ń wábi tí ilẹ̀ gbé lójú? Ṣé àìtí ìdébẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà débi wípé àwa náà ó lè dúró? Mò ń bọ̀dọ̀ kan sọ̀rọ̀ wípé ṣé tó bá tiẹ̀ ní 20 mílíọ̀nù náírà, ₦20 million, ṣé o máa lè dúró sórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe business? Ó lóun ò lè ṣe o. Ó pè òun kóun kó gbogbo owó yìí kóun lọ sókè òkun. Kí wá lohun tó ń gbé àwọn ọ̀dọ́ wa lọ sókè òkun? Ọ̀rọ̀ Nàìjíríà wá dàbí ẹgbẹ̀rin ọ̀tẹ̀, bá a ṣe ń pa kan nìkan náà ń rú. Ìwọ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ṣó tiẹ̀ lérò ń gbà wípé ọjọ́ iwájú ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Few nínú péréte nínú àwọn ọ̀dọ́ náà ló ní ìrètí nínú orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí wípé ìlú yìí náà ó padà bọ̀ wá dà, yóò padà bọ̀ wá sùn wá bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà mọ̀ ọ́n mú lẹ́sẹẹsẹ. Ọmọ tó kàwé tán tí ò ríṣẹ́, course téèyàn bá ń ṣe ń léèwé, ó wá kátẹ̀bù kéré ọlọ́dún 4. Ìgbà téèyàn lọ́dún 4 tán níléèwé tó wá jáde tí ò ríṣẹ́, ẹ gbọ́, bó lọ́kàn ẹ ṣe fẹ́ balẹ̀ tó lórílẹ̀‐èdè yìí? Ṣé ẹ sì gbàgbé àṣà àwọn òbí wa? Bó bá ti dé láti ibi tó ti lọ sìn rúùlù, àwọn òbí ti expect pé ó yẹ kó o máa mówó wálé, torí pé àtìgbà tó ti wà ní final year, kódà ẹlòmíì owó school final year làwọn òbí ti fún gbẹ̀yìn gbẹ̀yìn. Àtìgbà tó ti lọ service tó ti dé, òun nìkan náà ló kó. Kí lọ́nà àbáyọ sí ọ̀rọ̀ àìríṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ká travel out ní solution ni, àbí kí ìjọba sì tẹpẹlẹ mọ́ láti wá nǹkan amáyédẹrùn fún àwọn ọ̀dọ́ wa? Lóòótọ́, àwọn ọ̀dọ́ tọ́pọlọ wọn pé wà lórílẹ̀‐èdè yìí, ká má tanra wa jẹ, ṣùgbọ́n gbogbo ọpọlọ yìí wọ́n mọ̀ ń kó lọ sókè òkun ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn dókítà. Ṣé àmọye dókítà tó ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń lọ sílùú ọba lọ́hùn? Ibi ló ti kẹ́kọ̀ọ́, ibi ló ti nímọ̀. Tó bá dọ̀hún, wọn lọ máa wá kó gbogbo ìmọ̀ tí wọ́n ti ní bí pátápátá, kí ló máa lọ fi ṣe? Wọ́n lọ máa fi ṣiṣẹ́ ńlu ọba lọ́hùn.
Mo tiẹ̀ láǹfààní àti bá ọ̀kan sọ̀rọ̀, ẹnìkan sọ̀rọ̀ lánàá. Onítọ̀hún sọ fún mi wípé à, òun ti ṣe tán ní ìlú òyìnbó, lòun ti kàwé òun tán kóun tó padà wá sí Nàìjíríà. Ń gbé, ṣùgbọ́n lọ́wọ́ báyìí ìyàwó òun tiẹ̀ wá ń dòun láàmú pé káwọn tún máa wá padà lọ sílùú ọba. Mo wá ní kí ló dé tí ẹ ṣe fẹ́ lọ? Arákùnrin yìí ní bóun bá lọ, ta ló fẹ́ torílẹ̀-èdè Nàìjíríà ṣe? Àwọn doctors pátápátá. Kódà mo fẹ́ lè sọ pé ìdí pàtàkì táwọn èèyàn ṣe lọ ń ṣe health course ní Nàìjíríà ń bì báyìí, torí pé wọ́n fẹ́ rìnrìn àjò lọ sílùú ọba ni. Àwọn sound engineers ta ní dáadáa tọ́pọlọ wọn pé, builders ní engineering, gbogbo wọn pátápátá, ibo ló ń dù? Oníkálukú ń dù àti ṣe kí ni o, àti lọ sókè òkun. Kí ló ń tó ń gbé ọ̀dọ́ lọ sókè òkun? Ẹ jẹ́ àjọ wò ó. Àwọn ọ̀dọ́ tó ń lọ sókè òkun ọ̀dì lórúkọ pé à ń jápa, à ń jápa, iṣẹ́ lọ́mà ló ń ṣe lọ́hùn náà. Lára àwọn ọ̀dọ́ wa tó wà lókè lọ́hùn tá a jọ ń sọ̀rọ̀, ó lóun lè ṣiṣẹ́ mẹ́ta lójúmọ́. Bóun bá kúrò ń bí, hours ni wọ́n fi ń kà, òun sì lówó gidi lọ́wọ́. Kí ló dé tá a lè pèsè iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà débi wípé gbogbo àwọn dókítà wa tó ń lọ yìí, àwọn náà lè dúró síbí, wọ́n lè máa ṣe àwọn ojúṣe wọn tó yẹ kí wọ́n ṣe? Kí nìdí tó fi jẹ́ wípé gbogbo èròǹgbà àwọn èèyàn, gbogbo èèyàn á lọ, á lọ, á lọ, á lọ, á lọ, á lọ? Ewu wo ló wà ń bẹ? Ṣe é rí wípé alábọ̀hún náà ti wá ń dẹ̀wò mọ́ wa lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Kò wá sí ọ̀dọ́ kankan, kódà ọmọ kékeré tó fẹ́ dúró. Ẹ lọ sí immigration office, àwọn tó fẹ́ jápa ló pọ̀ jù ń bẹ̀. Kí lọ́dẹ̀ ń ṣe? Èmi àtẹ̀bí mi ní bá béèrè lọ́wọ́ Ṣòwòlé Mọ̀ṣúdì náà ń sìn wípé bó bá láǹfààní àti kówó àtàwọn ẹbí ẹ lọ sílùú òyìnbó, ṣé ẹ̀ ní lọ? Wàá gbọ́ ó ń pẹ́ àìlọ́kẹ̀, gbogbo wa náà la fẹ́ lọ. Ṣùgbọ́n tí gbogbo ọ̀dọ́ bá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tán, ta ló fẹ́ túnlẹ̀ bàbá wa ṣe? Àwọn aládarí wa pátápátá, àgbàlagbà náà ní gbogbo wọn. Kódà ẹni bá dé ìlú òyìnbó, bó bá dórílẹ̀‐èdè Nàìjíríà, yóò mọ káàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ wípé àwọn nǹkan kan wà náà táwa náà lè ṣe láti lè fi transform orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ̀bi tá wa ni wípé àwọn ọ̀dọ́ ń travel out. Ṣé ẹ̀bi ọ̀dọ́ ni àbí ẹ̀bi ìjọba? Lára àwọn ìwádìí tá a ṣe, àwọn ìbéèrè tá a béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ yìí tó ń lọ, ọ̀pọ̀lọpọ̀ tó sọ jù ní wípé kò sí ohun amáyégbádùn lórílẹ̀‐èdè yìí. Kódà mo ní ẹnìkan lórílẹ̀‐èdè yìí tó jẹ́ wípé ibi tó ti ń ṣiṣẹ́, ó níye tó ń gbà ní ibi tó ti ń ṣiṣẹ́, ó sì resign, ó sì kó gbogbo owó yìí, ó di wọ̀ ìlú ọba lọ́hùn. Àwọn kan wà níbi tó jẹ́ wípé iṣẹ́ wọn, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ arákùnrin kan fún mi níbi tó ti ń ṣiṣẹ́, ó kéré jù, ó ń rí tó ₦1 million lọ́sẹ̀ọ̀sẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́, torí pé àwọn tó ń supply ni. Ó ń rí owó tó tó owó níbi tó ti ń ṣiṣẹ́. Òun náà bá tún kóyàwó àtọmọ, ó di wọ̀, ó dọ̀rùn. Ṣé bẹ́ẹ̀ náà ẹ wò pé ẹni bá dé ìlú òyìnbó ò ní fẹ́ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé tí gbogbo ọ̀dọ́ bá wá lọ tán, ibo la fẹ́ wà lórílẹ̀‐èdè yìí? Ìwé ò wá jọjúmọ́. Ṣé ẹ mọ iye master degree holder tó wà ń ta ń bẹ̀ yẹn? Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wa kẹ́, òun ṣẹ̀ parí masters ẹ̀ ní, àwa jọ ń sọ̀rọ̀, ẹ̀ ọ̀nà àpọ̀jọ́ àìkú ni. Òun ló wá sọ fún mi wípé wọ́n tiẹ̀ ní àkàwé ọ̀hún náà, olúwẹ̀ kàn tiẹ̀ wá kàwé ọ̀hún, gbogbo tóun tiẹ̀ lọ fi ṣe masters, kóun kówó ọ̀hún pọ̀, kóun fi ṣéǹjì díẹ̀, kó bó jẹ́ taxi lòun lọ rà tóun ra fi ń ṣe kábúkábú káàkiri, ṣóun ò ní lówó lọ́wọ́? Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló máa láǹfààní àti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni ò ní lọ? Àbẹ́ni tó kàwé tán tó jẹ́ wípé bàtà ló ń tà, weave-on ló ń tà, ẹ̀yin ìjọba ò tún dé pẹ̀fẹ́ wá jáwé ewé orí àbí kí náà ń pè é, ẹ tún ní kó wá gba táàsì, kó wá ṣe gbá, kó wá ṣàwọ̀. Ṣé kìí ṣe àwọn kìnìún náà ló ń lé àwọn ọ̀dọ́ lọ? POS business ti wá di business for the youth. Tó bá ti ń kúrò ní NYSC báyìí, best iṣẹ́, business opportunity tó sure fún ẹ, iṣẹ́ tó sure fún ẹ ni wípé ṣáà lọ gbé umbrella síwájú ilé bàbá rẹ, kó gba terminal, kó bẹ̀rẹ̀ sí ní ṣe POS. Ẹ jọ̀ọ́, ṣé ìwé tí ẹ jọjúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ já sọ̀rọ̀ ọ̀dọ́ àti ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjẹ́ ìjọba òde yìí, ìjẹ́ wọ́n ti ń ṣe ìwúrí fún àwọn tó ń kàwé? Àbí èèyàn parí first degree, ó tún rọ́jú, ó ṣe second degree, kò tún ríṣẹ́ kan náà tí ó fi ṣe.
Akọ́nọ́mọ̀ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Àbẹ́ẹ̀rí wípé tá a bá wò ó dáadáa, dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, Ọlọ́run ọba mi ò ní jẹ́ ó jábọ́, torí wípé ọ̀dọ́ mélòó ló nígbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wípé ìlú yìí sì ń bọ̀ wá favour àwa youth? Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń gbọ́ mi, ẹ jọ, ṣèlú yìí ti favour yín? Àwọn favour wo lẹ ti rí nù ìlú yìí? Tó bá láǹfààní àti rìnrìn àjò, ṣó ní lọ? Ẹgbẹ́ ìyẹ̀wò lè tó tẹ̀ ń wò lọ́wọ́ níkànnì Àlẹ́ Amòye TV and Radio. Ẹ jẹ́ ń sáré kàn ṣẹ́ka polówó ọjà wa. Ẹ̀ bá bá dé, á tún wò ó látàpá àbòmí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé abala níbo ló kù sí náà la fi ṣàgbéyẹ̀wò lórí ètò lónìí. Ẹ kú kalẹ̀.
Tí wàá ń dàwí sunkún, ọ̀jẹ̀lú ń pọ̀ sí i, olótìtọ́ ṣọ̀wọ́n o. Kìlọ̀kìlọ̀, ẹ lọ́ọ́ bá wa kìlọ̀ fún wọn yé o, àmọ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ àdòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́. Mo ṣe bá di tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀, ẹ lọ́ọ́ bá wọn sọ̀rọ̀. Àyèyè kìlọ̀kìlọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ onílé gbòṣìkà o, ẹlẹ́ni báṣe ni ó jẹ́ o. Ẹni ṣiṣẹ́ ìyẹn òró ń jẹjẹ kánú, olókùrọ̀ ń jayé ọba. Abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wà o màmá. Ìfẹ́ tó ní ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ní àfọ̀rọ̀ lọ. Ẹ̀ ń wòran ní bí wọ́n ṣe ń ṣayé o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o màmá. Ìfẹ́ domi ọ̀rẹ́ ń dání àwòrẹ́ ni àáfọ̀rọ̀ lọ. Abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀. Ọ̀dọ̀ yín o.
Ọ̀dọ̀ yín náà ládé. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Àlẹ́ Àmọye TV and Radio. Alóye ètò ẹgbẹ́ yẹ̀wò níbi tá a ti ń ṣàwọn àgbéyẹ̀wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Kí ló ń tà ń gbéyẹ̀wò lónìí ni wípé àwọn ọ̀dọ́ à ń jápa, à ń travel out. Kí làwọn nǹkan tó fà á? Ṣé ìjọba la wí báwí ni àbí aráàlú àbí bo gan-an náà ló yẹ ká ṣàwọn àtúnṣe? Lára àwọn àtẹ̀jíṣẹ́ tá a rí gbà ni wípé àìríṣẹ́ ló fà á tí àwọn ọ̀dọ́ tí wọ́n fi ń jápa. Tá bá wò lóòótọ́ náà, òbí tó rán ọmọ lọ ilé ìwé torí kí la ṣe ń kàwé? À ń kàwé ká lè níṣẹ́ gidi lọ́wọ́ ni. Béèyàn bá níṣẹ́ lọ́wọ́ yóò níyàwó, yóò sì bọ́ ẹbí, òun ló sì mọ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n kí ni ká ti wá gbọ́ lórílẹ̀‐èdè téèyàn jáde ilé ìwé tí ò ríṣẹ́ ṣe? Kódà àwọn èèyàn tí ò lọ sí ilé ìwé gan pàápàá, wọ́n rí jájẹ ju àbí nǹkan ń lọ déédéé fún wọn. Now, ìtò wá wọ́pọ̀ jù, aláwọn ọmọ ń ṣe yahoo yahoo. A sọ wípé ó dáa kéèyàn máa ṣe yahoo, kò dáa rárá, kódà ìwà burúkú gbáà ni, a sì support ẹ̀. Ṣùgbọ́n tá a bá rò ó délẹ̀ dáadáa, yàtọ̀ sáwọn yẹn, àwọn kan ń ṣe àwọn ọmọ gànfẹ́, wọ́n ń já báàgì gà, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe jàgídíjàgan. Lóòótọ́ ni wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ náà lèṣù ń yálò. Ìgbà tí ò bá káyọ̀ tì wípé àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ wípé láàyè ra wọn ọ̀lẹ ni wọ́n. Àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ pé láàyè ra wọn personally ọ̀lẹ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ kan wà tó jẹ́ pé akíkanjú ni wọ́n tí wọ́n fẹ́ ṣiṣẹ́. Ìgbà téèyàn bá ní masters tó ń ṣiṣẹ́ ní nursery school tó wá ń gba 21,000, ó níyàwó àtọmọ, ó ti bímọ méje, yóò sanwó iléèwé, báwo ló ṣe fẹ́ cope? Ìyàwó náà ti kàwé, ìyàwó náà ò ríṣẹ́, ìyàwó náà wá ń ta building material, bóun náà ń tajà kan. Báwo làwọn méjèèjì ṣe fẹ́ meet up? Wọ́n wá l'opportunity àti ìrìn àjò, wọ́n lọ. Ẹ̀ka ètò àwọn doctors wa, ìgbà wo ló ti gba hazard allowance gbẹ̀yìn? Hazard allowance, ìgbà wo ló ti gba? Wọ́n dẹ̀ mọ̀ pé báwọn bá dókè lọ́hùn, àwọn ò rí, àbí báwọn bá dókè lọ́hùn, wọ́n ò rí iṣẹ́, wọ́n sì mọ iye ẹ̀kọ́ táwọn kọ́. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, generalist wá ni wá. Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, o ò lè ṣiṣẹ́ kan kó o lóo níṣẹ́ lọ́wọ́ o. Ọ̀nà ẹ gbọ́dọ̀ pọ̀ tọ́nà mẹ́ta, ọ̀nà tó wó mọ̀ gbà wọlé ó gbọ́dọ̀ pọ̀. Lára àwọn àtẹ̀jíṣẹ́ mi ta tún rí ni pé àfi kí àwa ọ̀dọ́ gbìyànjú láti padà wá sí Nàìjíríà láti wá mójútó ìlú wa. Tẹ́ bá ní káwọn ọ̀dọ́ máa padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ká wá mójútó ìlú wa, kí ló ń tó fẹ́ dé wá bá? Kì í ṣe gbogbo àwọn èèyàn tó lọ sí ìlú ọba náà lórí ṣe o, lórí ṣe lọ́hùn o, ẹ mọ̀jà tanra wa jẹ o. Kì í ṣe gbogbo ọ̀dọ́ tó lọ sókè, ṣé gbogbo ọ̀dọ́ tó travel out náà lórí ṣe lọ́hùn? Ṣùgbọ́n ọkàn wọn balẹ̀ lọ́hùn, owó sì ní value. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ibo la bára wa dé? Bàbá tiẹ̀ ń wo orílẹ̀‐èdè tó jẹ́ wípé iṣẹ́ kòkò, unemployment pọ̀ lọ. Kódà orílẹ̀‐èdè Nàìjíríà wa yóò wà, mo mọ̀ pé ọ̀nà wa ò lè jì tí ó fi kàn wá. Ẹ̀yin ìjọba, ohun tá à ń bẹ̀ yín fún ni wípé láti lè jẹ́ káwọn ọ̀dọ́ kí wọ́n jókòó sórílẹ̀‐èdè yìí, kó má mọ rìnrìn àjò káàkiri. A nílò láti rí wípé a pèsè iṣẹ́, kí iṣẹ́ wà káàkiri fáwọn èèyàn. Ní kò pẹ́ kò pẹ́ yìí làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tún yàn pé 35 years in service, kọ́ bá wọn sọ di 40 years. Ẹ jọ̀ọ́, bó lọ̀dọ́ ṣe fẹ́ ríṣẹ́? Mo mọ àwọn báǹkì kan, bọ́ bá dá wọn ilé iṣẹ́ kan, bí ọjọ́ orí ẹ bá ti ju 26 lọ, ò lè ríṣẹ́ mọ́. Kẹ́lómi sì tó kúrò níléèwé, 29 ti lù bá ẹlòmíì, 30 ti bá kó tó kúrò níléèwé. Bó la ṣe fẹ́ meet up? Lára àwọn àtẹ̀jíṣẹ́ tá a tún rí kà, na money and work wey no dey this country dey make them do yahoo yahoo. Ìgbà tí ò bá síṣẹ́, tí ò sówó, àwọn èèyàn mọ̀ ṣe yahoo yahoo. Bó ṣe ń pé eléyìí ò tiẹ̀ dá rárá, bí ò tiẹ̀ dá rárá. Ẹ́ kí ni àwọn nǹkan tó ń fà á? Nígbà.
Tí ò bá síṣẹ́, tí ò sí ìbàlẹ̀ ọkàn. Ohun tí mò ń sọ ni wípé kí a má gbàgbé ilé, àjò kì í dùn kódà lóòótọ́, àjò kì í dùn kó dàbí ilé, ṣùgbọ́n béèyàn bọ́pọ̀ èèyàn bá balẹ̀ lájò ńkọ́? Ohun tó ń mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ láti rí wípé ó dáa, tẹ́mi náà bá l'opportunity àti rìnrìn àjò, ẹ jẹ́ kí n lọ. Ṣùgbọ́n ewu tó wà ńbẹ̀ la wá ń sọ wípé ṣé orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣáà lè meet up pẹ̀lú gbogbo àwọn ewu tó rọ̀ mọ́? Gbogbo ewu tó rọ̀ mọ́ ni wípé bí gbogbo àwọn èèyàn akọ́ṣẹ́mọṣẹ́ tí gbogbo wọn bá rìnrìn àjò lọ sí ìlú ọba tán, àwọn wo ló fẹ́ kù ńlẹ̀? Ṣé ẹ mọye dókítà tó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lọ sókè òkun? Ṣé ẹ mọye dókítà tó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti lọ sókè òkun látàrí wípé wọ́n wábi tílẹ̀ gbé lọ́ọ̀rìn? Ìlú yìí náà la ṣe wá wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò síṣẹ́, kò sí nǹkan amáyégbádùn, amáyédẹrùn fáwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ gbàyàn síṣẹ́, ẹ̀ fi léde à ń gbàyàn síṣẹ́ o, àwọn èèyàn ó apply lọ jáǹtirẹrẹ, ó lè jẹ́yàn márùn-ún àbẹ́yàn mẹ́ta lẹ́ẹ̀ láǹfààní àti mú bẹ̀. Ibo la fẹ́ bá yàrá ọ̀rọ̀ já? Lórí ètò lónìí, abala níbo ló kù sí náà la sọ wípé a fẹ́ gbé yẹ̀wò lára àwọn nǹkan tí àwọn èèyàn tún ti fi ránṣẹ́ sí wa. I have a story of a man that stays in Germany for 40 years. He later came back home in order to invest in business, but the man children did not follow him back home because he gave birth to two kids over there, and the children and wife says they can't come to Nigeria. This man is now 64. He was now blaming himself that how he wish he have wife at home back in Nigeria to have kids for him. At 65, he is now looking for a wife. Ẹnìkan lélẹ́yìí, gbogbo ọjọ́ ayé ẹ̀ pẹ̀lú nǹkan tárákùnrin yìí kọ́, 25, 24 years, ọmọ ọdún 16 lónítọ̀hún ti láǹfààní àti rìnrìn àjò lọ sí ìlú Germany lókè òkun. Ó sì gbé lókè òkun fún odindi 40 ọdún. Ibẹ̀ ló ti fẹ́yàwó, ibẹ̀ ló bímọ sí. Ìgbà tó bá wò wípé à ilé làbọ̀ sí mi oko, ẹ̀dá kan jẹ́ mọ́ padà bọ̀ ńlẹ̀. Ìgbà tó máa wá pé kó máa padà bọ̀ lórílẹ̀‐èdè, níyàwó bá ní láo, o ò lè kọ́ ọmọ mi wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa lọ, àwa sì máa wà níbí pẹ̀lú ẹ. Ibo lárákùnrin yìí ti fẹ́ meet up? Ó sì lówó lọ́wọ́. Ẹgbẹ́ obìnrin wo ló fẹ́ fọ́mọ 65 years lásìkò yìí? Tó bá tiẹ̀ fẹ́ fẹ́ gan, kò ní fẹ́ torí ìfẹ́, torí owó ni. Ẹ̀yin ìjọba, ìjọ aráwọ̀ ẹ̀bẹ̀ sí, ẹ bá wa wá ìyanjú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ogun àìsíṣẹ́ àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wàhálà gidi ni. Ẹ wá yanjú sí i. Ṣé bí láwọn ayé ìgbà kan, béèyàn bá ti ń kúrò níléèwé lọ́ọ́ ti fọ̀ ọ̀gọ́ngán ibi tí ó ti ṣiṣẹ́ hàn. Lóòótọ́, resources ò tó personnel tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, ṣùgbọ́n ẹ sì lè bá wa wọ́gbọ́n dá sí i. Ó wá ti di wípé tó bá ti lọ iléèwé sìn, iṣẹ́ tó ṣùọ̀ jù fún ẹ tó bá ti wọlé, tó ti lọ iléèwé ni wípé ó ríṣẹ́ tíṣà ṣe. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn nursery schools, àwọn private schools tó ń gbàyàn síṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ sí private school lénìí, ẹ lọ wo àwọn teachers tó ní bẹ̀, graduate ló pọ̀ jù ń bẹ̀. Ẹ wá béèrè lọ́wọ́ wọn pé èèyàn mélòó ló ṣe education náà wọn yẹn, mélòó ló ṣe education náà àwọn graduate tó wà bẹ̀. Àwọn tó ṣe education ń bẹ̀ ò pọ̀. Ẹni ṣe mass com, ẹ bá ń bẹ̀, accounting, ẹ bá ń bẹ̀, engineering, ẹ bá ń bẹ̀. Látàrí wípé àwọn náà ń wá bóúnjẹ ó ṣe wà lórí tábìlì wọn, ṣáwá pọ́n ìwé lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá lè fẹ́ gbàyàn, àwọn èèyàn ó gba fọ́ọ̀mù àátò rẹpẹtẹ. Ìgbẹ́ bá máa mú èèyàn méjì péré lẹ́ẹ̀mú àbí èèyàn mẹ́ta. Nínú àwọn méjì àbí mẹ́ta tẹ́ ẹ fẹ́ mú yìí náà, èèyàn kan tó mọ ẹnìkan tó mọ ẹnìkan tó mọ ẹnìkan náà lẹ́ tó fi ń ṣe. Ẹ̀yin ìjọba, àbẹnu àtẹ́ lù yín, ṣùgbọ́n à ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín pé ẹ dákun, ẹ bá wa bójú wò ó. The rate tó jẹ́ ẹ tún wá wo epo tó wọ̀n yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ló tún wá dípò ọ̀tún tí wọ́n ń já àwọn èèyàn lẹ̀. Ó tiẹ̀ kán mọ̀ dáadáa, àwọn òṣìṣẹ́ báǹkì, bọ́ bá ti wo sàákún ẹ̀ lọ báyìí, wọ́n tún ní ẹ wò káwọn kan máa wá lọ ilé náà, wọ́n dà wọ́n lẹ̀. Ibo làwọn wọ̀nyí ń lọ? Private sector, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀. Mo tiẹ̀ gbọ́ ti ilé iṣẹ́ kan nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí ní January, àwọn èèyàn tí wọ́n dà lé ilé iṣẹ́ yìí, wọ́n fẹ́ẹ̀ tó 1,000. Wọ́n níyàwó, ẹlòmíì lọ́kọ, ọ̀pọ̀lọpọ̀ ti bímọ.
Tẹ bá dẹ̀ ní kéèyàn lọ dá ní personal business ẹ̀ lóòótọ́, good, ṣùgbọ́n ọjà náà dà? Gbogbo ẹ̀ pátápátá náà ló wọnú ra wọn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ lọ ṣe ń lọ ń ṣàwọn nǹkan tí ò yẹ kó ṣe. Yàtọ̀ sẹ́lẹ̀ yìí, ìdí náà nìyí tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ fi ń tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀, látàrí wípé èmi náà fẹ́ jẹ́ èèyàn, gbogbo wa náà la fẹ́ jẹ́ èèyàn, gbogbo wa náà la fẹ́ jẹ́ ẹni tí àwọn èèyàn mọ̀ kàkún, táwọn èèyàn sì mọ̀ rí gẹ́gẹ́ bí èèyàn láwùjọ. Ṣùgbọ́n tí ò bá sówó, tí ò síṣẹ́, ọgbọ́n wo la fẹ́ dá sí? Lórí ètò lónìí, ẹ̀bẹ̀ náà la wá bẹ̀ àwọn ìjọba wípé ètò àìsíṣẹ́, àìníṣẹ́ yìí ó ti pọ̀ jù lórílẹ̀‐èdè yìí, ó ti pọ̀ jù. Abẹ́ umbrella graduate lẹ́ẹ̀bà ń bẹ̀, àbí ó dẹ̀ kàwé, èèyàn ní masters, àwọn gbókùs ló ń bá fún fèrè káàkiri, masters ń ṣe undertaker, tó sì ṣe pé kò kàwé, ó kàwé. Káàkiri ẹ lọ sí universities káàkiri, graduate with first class, kò síbi tó ti fẹ́ ṣiṣẹ́. Ó mi rántí ìgbà kan kan náà, àwọn telco yìí làwọn fẹ́ gbà yàn síṣẹ́. Ni wọ́n sọ pé ibi tójú ṣáájú máa bá wa dé lórílẹ̀‐èdè Nàìjíríà. A ti ṣe interview àpọ̀ aláwọ̀kọ́, wọn kọ́kọ́ já wọn kan. Àwa tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ interview yìí á tó bí 50, wọ́n kọ́kọ́ já bí 20 dànù, ó kù 30. Iléeṣẹ́ tá a ti ń sọ yìí, lift ni wọ́n fi ń gbé. First floor lẹ́yìn tí kọ́kọ́ ṣe exam àkọ́kọ́. Tẹ́ ẹ bá yege, àwọn tí ò bá yege wọn ó dà wọ́n lẹ̀. Àwọn tó bá yege, lift ó gbé yín lọ second floor, ẹ tún yà wọnú ọ́fíìsì ibẹ̀, ẹ tún lọ ṣe interview. Àṣà ṣe é ṣe é ṣe wípé ó wá kun àwa mélòó, ó kàn àwa mẹ́rin, wọ́n sì fẹ́ mú, ó kàn àwa márùn-ún, wọ́n sì fẹ́ gba èèyàn mẹ́rin síṣẹ́ nínú àwa márùn-ún. Ọ̀kan nínú àwa márààrún yìí, round neck ló wọ̀. Nínú àwọn tó wá ń fọ̀rọ̀ wá wa lẹ́nu wò wá ní, "Ah, ṣé interview ni wọ́n wá ṣe pẹ̀lú round neck yìí? Will you just get out?" Wọ́n bá lè dànù. Àwa mélòó ló kù? Ó kà àwa mẹ́rin. Inú àwa mẹ́rin yìí tí wọ́n á dùn wípé, ah, finally aníṣẹ́, ọkàn wa balẹ̀. Làwọn méjì kan náà bá gun lift gòkè, wọ́n sì gbàwé lọ́wọ́ wọn lójú wa, wọ́n sì kó ìwé wọn sórí ìwé àwa tá a wá ṣe interview. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín jẹ, àwọn méjì àkọ́kọ́ tó kòwé gbẹ̀yìn wáyé, àwọn méjì yìí ló kọ́kọ́ pè, wọ́n sì tún pe ìwé ẹni méjì tó tẹ̀lé. Àwa méjì tí ìwé wa ò sí lókè, ẹ sì mọ̀ bó bá lọ ṣe interview, tó bá ti di, "My brother, we are going to get back to you." Kódà "get back to you" yẹn ó ti yé àwọn èèyàn, ìtumọ̀ ẹ̀ ni wípé kò sí nǹkan kan. Ṣé àwọn èèyàn tó bá fojú winá eléyìí lọ́mọ láǹfààní àti rìnrìn àjò lọ sókè òkun tó ní lọ? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó tiẹ̀ ń lọ sókè òkun gan wípé àwọn fẹ́ lọ kàwé, bọ́ bá kàwé tán, wọ́n ń wá ọ̀nà táwọn fi ṣiṣẹ́ lọ́hùn ni, wọn ò fẹ́ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé bó o bá padà débi tó o bá mọ̀yàn, ọ̀ tún wá tò ó lẹ̀ ni. Ṣé àti ẹ̀ ń tò lórílẹ̀‐èdè Nàìjíríà bí kò gba kámú? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa pátápátá ló wá ń taṣọ. Bẹ́ẹ̀ ni, kí leléyìí ń ta báyìí, á lóun ta bàtà, òun taṣọ ni. Wọ́n wá di online marketer. Èyí tí ò ta pẹ́ẹ̀fù nínú wọn, èyí tó tẹ̀ wá rò ó pé pátápátá ẹlòmíì ò lọ ilé ọkọ ni. Àwọn òun bá kó gbogbo ẹrù dígbàdàgbọ̀n lọ sílé ọkọ, ọ̀rẹ́ wa ò ní ṣọ́ọ̀ṣì, yóò ṣàtọ́jú òun. But ṣé future tá à ń build lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa àti gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ gbìyànjú àti bá wa wò, ẹ bá wa dá sí ọ̀rọ̀ àìníṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ń kọni lómi inú. Kì í ṣe gbogbo àwọn kọ̀ǹdọ́tọ̀ agbèrò tí ẹ̀ ń rí yẹn náà ni wọn ò kàwé o. Ọ̀pọ̀lọpọ̀ taxi driver ló jẹ́ wípé ó kàwé, ṣùgbọ́n gbà tí ò bá ṣiṣẹ́ kò ṣáà ní para ẹ̀. Mo mọ arákùnrin kan nípínlẹ̀ Ògùn, newspaper ló ń tà, graduate ni, newspaper ló dẹ̀ ń tà. The sin dọ́là òde yìí, newspaper ló ń tà. Ó sì ní result dáadáa lọ́wọ́, ṣùgbọ́n opportunity ibi tí ó ti ṣiṣẹ́ dà kò sí. Ẹ lọ sí ministry káàkiri, àwọn àgbàlagbà ló wà ń bẹ̀. Iṣẹ́ mélòó ló wà ministry ọ̀hún? Ẹlòmíì ń lọ bẹ̀ lọ rojọ́ ni. Àwọn ọ̀dọ́ tọpọlọ wọn sì pé tígun wọn sì sàn, ẹ gbà wọ́n sẹ́nu iṣẹ́. Àwọn arúgbó tó ti wá dàgbà náà là ń ti sẹ́nu iṣẹ́. Àwọn ọ̀dọ́ wọn bá ọ̀dọ́ tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ á pèsè iṣẹ́ àti ohun amáyédẹrùn fún wọn kó ló di wípé Ọlọ́run ọba mi ó tó ọ̀nà àwọn náà táwọn náà ó kúrò lórílẹ̀‐èdè yìí.
Tí gbogbo ọ̀dọ́ bá sì wá kúrò lórílẹ̀‐èdè yìí, à á mọ̀ lọ́rùn, torí pé a ti ń wo sàákún ẹ̀ wípé ó ṣeé ṣe lọ́dún 5 sísìn kó jẹ́ wípé a ní rí dókítà kankan tí ó tọ́jú aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sí FMC, ẹ lọ sí state hospitals káàkiri, ẹ lọ wọ àwọn professional doctors tó wà ń bẹ̀, wọ́n ti lọ tán, wọ́n ti lọ tán. Kódà ọmọ mi tó wà nílé ìwé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, ó ti ń roko àti lọ. Àwọn èèyàn tó ń lọ gan ti lọ ń ṣe health course káàkiri pé ṣàjà lọ sọ́hún wọn lọ́hùn yẹn dá iṣẹ́ náà ló ń ṣe lọ́hùn, ṣùgbọ́n economy wọn dà, ibẹ̀ sì fìyàn lọ́kàn balẹ̀ ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Láṣọ Ọlọ́run bá mi aláwọ̀ àbí orílẹ̀-èdè yìí náà sùn wá bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wa pátá náà láàyò tí wàá ṣe ara wa ẹ̀bẹ̀ sẹ́yìn ìjọba, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ jẹ́ tó sáré dókè lọ́hùn náà, tí n bá dé ká mọ́ apẹ̀rẹ̀ mọ́ àti mọ́ lọ́lé wa. Ẹ wo, òun ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fọ ọ̀nà fún náà ni ò jẹ́. Tá bá ní a máa sọ̀rọ̀ nípa ọ̀dọ́ àti àìríṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa sọ lọ sọ lọ sọ lọ sọ lọ sọ lọ sọ lọ náà ni. Ṣùgbọ́n láṣẹ Ọlọ́run ọba mi, Ọlọ́run ọba mi ó bá wa wá yanjú sí i. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀yin private sector, Ọlọ́run ọba mi ó túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Ẹ̀yin náà lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ kò mọ́ lára. Àwa ọ̀dọ́ náà ń kọ́, ẹ jẹ́ káwa náà mọ ronú nǹkan tá a lè ṣe débi wípé àwa náà ó lè fi dá lé iṣẹ́ lẹ̀, àwa náà ó lè fi dá dúró. Àní mọ́ dúró de ìjọba ó dé, ìjọba ó dé, ìjọba ó dé. Ó tán lẹ́nu, ó kò ń kò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ jùmọ̀ ṣètò lónìí. Ṣọwọlé Moshood ló wà lójú òpó Facebook àti YouTube lọ́jọ́ kẹmọ́ láǹfààní àti ríra wa wò. Ẹ ọ̀dọ́ langba làwọn náà bàbá tiẹ̀ sọ̀rọ̀ débi ọ̀dọ́ àti ètò àìríṣẹ́, ọ̀rẹ́ wa sì mọ́ mi rí pé ah, ọmọ lágbára o. Ẹ kólú ẹ ti kó gbogbo owó school èèyàn kan, kí ló ẹ lọ fi ra tírélà ń gbà yẹn? Ẹ wíwèlú ó ti ní típà bíi mẹ́ta báyìí. Lóòótọ́ ìyàwó èèyàn lè ti tó mẹ́jọ, ṣùgbọ́n ikùn olúwe ó ṣáà ti yọ àbí Ọlọ́run ṣàánú wa ni. Àánú Olúwapọ̀ ló jẹ́ kẹ́ mọ́ láǹfààní àti gbọ́ wa kí díjà òun ló wà ń bẹ̀, òun ló bá wa gbé sókè, òun bá wa gbé lọlẹ̀. Òun ò tiẹ̀ mọ̀ pé ogun mú lórílẹ̀‐èdè Nàìjíríà, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ ni. Àbíbò ọ̀nà ó ṣe tí a náà. Mr. Fúnmiláyọ̀ àjọ wà ń bí náà ni àwọn ní bá ní débẹ̀, gbogbo wa pátápátá lájọ wà nínú koloni títí tá a tún fẹ́ pàdé ẹ lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Moses Òkunlọ́lá lórúkọ tèmi, ẹ jẹ́ àṣẹ jẹ́ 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 o.
Gbẹ̀gẹ̀ ọ̀rọ̀ ayé, gbẹ̀gẹ̀ ọ̀rọ̀.